Audio Jungle.
Sàn àsìkò dédé àsìkò yìí jákèjádò àgbáláyé tẹ̀tí ní àǹfààní àti máa wo ìkànnì BGI TV. Ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ló ń dé sétí ìgbọ́yìn àti sójú ìwòran yín lórí ìkànnì yìí. Olúṣọlá Oyènẹ́kàn lóní ìròyìn ṣáájú ẹgbẹ́ àwọn kókó tó sì nínú ìròyìn náà. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ti sọ wípé àwọn ti yọ owó tó lé 415 bílíọ̀nù náírà lórí àwọn owó tí wọ́n ń yọ fún àwọn ìpínlẹ̀ gbogbo láti lè fi yanjú gbèsè. Ẹ̀ṣọ́ aláàbò ààbò ara ẹni làbòlú NSCDC tún ti rí àwọn ibùdó ìfọpo eléyìí tí ò bá òfin mu èyí tí wọ́n ṣe sílẹ̀ nínú igbó kan ní ìpínlẹ̀ Rivers. Ní yàjóyàjó nìròyìn yìí jáde wípé ìkan nínú àwọn adíje dupò sí ipò gómìnà lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú APC eléyìí tó ń retí ìjáwé olúborí rẹ̀ nínú ètò ìdìbò tí yóò ṣe tí yóò wáyé ti jẹ́ ètò ìdìbò abẹ́lé ìyún Akíntẹ̀lúrè, òun ló ti jáde láyé. Ìgbòho Sunday Ìgbòho ṣá àti Gani Adams wọ ṣòkòtò kan náà lórí ẹ̀sùn ìpànìyàn. Ìkan nínú àwọn awakọ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n ti rọ́wọ́ tó látàrí ẹ̀sùn ìfipábánilòpọ̀ pẹ̀lú ọmọdébìnrin kan. Wàyí, ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ni wọ́n ti kéde wípé àwọn ti yọ owó tó tó bílíọ̀nù 415 bílíọ̀nù náírà, 415 billion naira, lórí gbogbo àwọn ìjọba ìpínlẹ̀ gbogbo lórí àwọn owó eléyìí tó jẹ́ kó máa wọnú àpò wọn láti lè fi yanjú àwọn gbèsè yan ẹ̀yáwó eléyìí tí wọ́n yá láti òkè òkun wá. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti jẹyọ jáde láti ọwọ́ àjọ kan eléyìí tí ń ṣe àmójútó àpòṣúná ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà, èyí tó jẹyọ jáde látọwọ́ àjọ tó ń rí sí àkọọ́lẹ̀ àti àlàkalẹ̀ lórílẹ̀-èdè yìí, National Bureau of Statistics, òun náà ni wọ́n sọ pé wọ́n yọ owó náà látọdún 2019 sí ọdún 2024 láti lè fi yanjú àwọn owó àjẹ́lẹ̀ kan ní ti ìjọba àpapọ̀. Gẹ́gẹ́ bí àlàkalẹ̀ wọn náà ti fi hàn wípé lọ́dún 2019 ni wọ́n yọ owó tó tó bílíọ̀nù 67, tí ó sì yọ owó tó tó bílíọ̀nù 4 ó lé ní 70 ní ọdún 2020, tí wọ́n sì fi kún ní ọdún 2021, tí wọ́n yọ owó tó tó bílíọ̀nù 4 ó dín ní 90 ní ọdún 2021, tí wọ́n dínkù ní ọdún 2022, tí wọ́n yọ bílíọ̀nù 88, ṣùgbọ́n tí wọ́n fi kún ní ọdún 2023, tí wọ́n sì yọ owó tó tó bílíọ̀nù 120 ní iye láti lè fi yanjú àwọn gbèsè ilé tí ìjọba àpapọ̀ tí wọ́n yọ́lẹ̀. Lára àwọn náà ni wọ́n ṣe àkàjúwe gbogbo àwọn ìpínlẹ̀ gbogbo ilé tí wọ́n ti yọ àwọn owó náà. Lára àwọn náà ní ìpínlẹ̀ Kaduna, ìpínlẹ̀ Cross River àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ̀ṣọ́ aláàbò ààbò ara ẹni làbòlú ìyẹn NSCDC, ọ̀gágun wọn náà ló ti ṣíṣọ lójú rẹ̀ wípé àwọn ti rí rọ́wọ́ tó àwọn kan eléyìí tí wọ́n ṣe okòwò epo rọ̀bì lórílẹ̀‐èdè wa Nàìjíríà nínú igbó kan eléyìí tí ó wà ní abúlé Ọ̀dàgbà ní ìjọba ìbílẹ̀ Etche ní ìpínlẹ̀ Rivers, eléyìí tí wọ́n ṣe ìdásílẹ̀ ibùdó ìfọpo kan eléyìí tí ò bá òfin mu. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti fìdí ẹ̀ múlẹ̀ wípé àwọn 10 ní ibùdó ìfọpo eléyìí tí ò bá òfin mu eléyìí tí wọ́n kófìrí wọn nínú àwọn igbó náà, tí wọ́n sì rí àwọn jálá epo eléyìí tó tó 500,000 tí wọ́n rí gbà ní ọwọ́ wọn. Ẹni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ẹ̀ṣọ́ aláàbò àbáraẹni làbòrú NSCDC ẹ̀ka ti ìpínlẹ̀ Rivers náà, Olúfẹ́mi Ayọ̀délé, ló ṣiṣọ́ lójúlé nígbà tó fi ojú àwọn ọ̀bàyéjẹ́ òun náà wọ̀n fún àwọn akọ̀ròyìn ní ọjọ́ ajé Monde ọ̀sẹ̀ tí a wà nínú rẹ̀ yìí. Ìkan nínú àwọn adíje dupò sí ipò gómìnà lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú APC náà ni ó ti jọlọ́hun nípè, Dókítà Paul Akíntẹ̀lúrẹ̀. Gẹ́gẹ́ bí ìròyìn náà fìdí ẹ̀ múlẹ̀ wípé àwọn tí wọ́n jẹ́ olùtọ́jú aláìsàn dókítà ní ìpínlẹ̀ Èkó ni wọ́n kéde ní òwúrọ̀ Ọjọ́ Ìṣẹ́gun òní yìí wípé Paul Akíntẹ̀lórí náà ló jáde láyé lówùúrọ̀ òní yìí lẹ́yìn àìsàn lóní ráńpẹ́ kan. Nínú ìwé ìbánikẹ́dùn ilé tí ẹgbẹ́ òṣèlú APC ẹ̀ka ti ìpínlẹ̀ Ondo tí wọ́n kọ látọwọ́ ẹni tó jẹ́ akọ̀wé ìpolongo ìpínlẹ̀ ọ̀hún náà, yíyan Ọ̀gbẹ́ni Alex Kalẹ̀jáyé, níbi tí wọ́n ti dárúkọ alága fún ẹgbẹ́ òṣèlú APC Adétìmẹ́yìn ọ̀hún náà. Níbẹ̀ ni wọ́n ti ṣàpèjúwe olóògbé ọ̀hún náà gẹ́gẹ́ bí ọ̀rẹ́ tímọ́tímọ́ alága fún ẹgbẹ́ òṣèlú APC ọ̀hún náà, tó sì sọ wípé ó jẹ́ àdánù ńlá nítorí ó pẹ̀lú àwọn kan eléyìí tí ẹgbẹ́ òṣèlú APC tí wọ́n ń wò tí yóò díje dupò gẹ́gẹ́ bí gómìnà ní ìpínlẹ̀ ọ̀hún náà. Tá ò bá gbàgbé, Dókítà Paul Akíntẹ̀lórè òun náà ni ó wà lára àwọn tí yóò kópa nínú ètò ìdìbò abẹ́lé nínú ẹgbẹ́ òṣèlú APC èyí tí yóò wáyé ní oṣù tó ń bọ̀. Sunday Adéyẹmọ tí gbogbo èèyàn mọ̀ sí Sunday Ìgbòho, tó jẹ́ ẹ̀kan nínú àwọn tó ń jà fún ìdásílẹ̀ orílẹ̀-èdè Yorùbá àti olóyè kan nínú àwọn tó ń bá gómìnà ìpínlẹ̀ Èkó, Gómìnà Babájídé Sanwó-Olú ṣiṣẹ́, ìyún olóyè fún ẹni tó jẹ́ olórí gbogbo àwọn òṣìṣẹ́ ní ìpínlẹ̀ Èkó, Ọ̀gbẹ́ni Táyọ̀ Àyìndé, òun náà ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní wọ ṣòkòtò kan náà pẹ̀lú Ìbà Gani Adams tó jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò orílẹ̀-èdè Nàìjíríà, tí wọ́n sì ti ń dúnkokò láti wọ́ lọ sílé ẹjọ́ lórí bó ṣe ń nàka àlébù sí wọn wípé wọ́n ń gbìyànjú àti ṣe ikú pa òun. Ìgbòho àti Àyìndé lọ́tọ̀ọ̀tọ̀ wọn, òun náà ni àwọn agbẹjọ́rò wọn ló ti gbẹnu sọ̀rọ̀ fún wọn níbi tí wọ́n ti ń rọ Gani Adams láti wá jáde lóní gbangba gbangba wípé kí wọ́n kó sì sọ wípé òun ò sọ irú ọ̀rọ̀ bẹ́ẹ̀, dípò yìí òun yóò wọ́ lọ sí ilé ẹjọ́. Ní ogúnjọ́ oṣù tá a wà nínú rẹ̀ yìí ọdún 2024, òun náà ni ẹni tó jẹ́ agbẹjọ́rò Àyìndé, Adéyínká Olúmídé, tó jẹ́ kan nínú àwọn agbẹjọ́rò àgbà lórílẹ̀‐èdè yìí, tí ó ti bẹ̀rẹ̀ ní sọ̀rọ̀ wípé kí Ìbà Gani Adams kó jáde láti wá sọ wípé òun ò sọ bẹ́ẹ̀ mọ́, kí àwọn kó lè dẹ́wọ́ àti gbé ìgbésẹ̀ òun náà lọ sí ilé ẹjọ́. Nínú ọ̀rọ̀ eléyìí tí Sunday Ìgbòho náà sọ síta, òun náà ni ó sọ ọ̀rọ̀ tó sì yànnàná ara rẹ̀ wípé òun ò nípa nínú pípa olóyè Bọ́lá Ìgè, ìyún olóògbé olóyè Bọ́lá Ìgè. Nínú ọ̀rọ̀ náà ni wọ́n ti rọ Ìbà Gani Adams láti wá jáde kí ó sì wẹ àwọn mọ́, kó sì yán kọ̀ọ̀kan láì mọ́ gbé lọ sí ilé ẹjọ́. Aṣáájú àwọn ikọ̀ Àmọ̀tẹ́kùn ẹ̀ka ti ìpínlẹ̀ Ọ̀ṣun ní ọjọ́ Ajé Monde àná ló ti fa arákùnrin kan lé àwọn àjọ tó ń gbógun ti fífi ìwà ìbálòpọ̀ àti ìwà ipá sí orí èèyàn kan lórílẹ̀‐èdè Nàìjíríà yìí lè tí wọ́n pè ní National Agency for Prohibition on Trafficking in Persons, eléyìí tí wọ́n ti fa arákùnrin kan tí orúkọ rẹ̀ jẹ́ Taofeek Oyèkọ́lá tó jẹ́ ẹni ọdún 26, tí wọ́n sì rọ́wọ́ tó níbi tí ó ti lo òrùka aláràmàǹdàrà kan láti fi gbá arábìnrin kan, tó sì bẹ̀rẹ̀ sí ní pàṣẹ fún un láti mú lọ sí ilé rẹ̀ yìí tó wà ní Òṣogbo láti lè fi tipátipá ṣe ìbálòpọ̀ pẹ̀lú rẹ̀. Nínú àtẹ̀jáde ilé tó tọwọ́ ẹni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ àwọn ọmọ ogun Àmọ̀tẹ́kùn ọ̀hún náà, Ìdòwú Yusuf, jáde, òun náà ló sọ pé arábìnrin ọmọbìnrin ọ̀hún náà ló jẹ́ ọmọ ọdún 25 tí wọ́n sì sọ orúkọ rẹ̀ síta, ni ó wọkọ̀ akérò kékeré kan láti agbègbè Oyèkọ́lá ní ọjà ọba ní Òṣogbo, eléyìí tó ń lọ sí Iléṣà ní ọjọ́ Sátidé Àbámẹ́ta. Òun náà ni awakọ̀ òun náà sì lo òrùka eléyìí tí wọ́n ń lò, eléyìí tó pè ní òrùka aláràmàǹdàrà kan, tó sì mú jáde tó sì fi gbà tí ọmọdébìnrin yìí tí ó sì mọ ohun tó ń ṣe mọ́ títí tí ó fi dé ilé rẹ̀. Lẹ́yìn tí ó dé ilé rẹ̀ ilé tó wà ní ìta ọlọ́kàn, òun náà ni ó pa á láṣẹ fún wípé kó lọ sí ilé ọmọbìnrin yìí kó sì kó gbogbo àwọn ẹrù rẹ̀ wá láti wá máa gbé pẹ̀lú òun. Nígbà tí ó dé ilé ọmọbìnrin ọ̀hún náà ni ọmọdébìnrin yìí ló ké gbàǹjarè kí ọwọ́ àwọn ikọ̀ Àmọ̀tẹ́kùn kó tó tó. Ẹ̀yin ará kìrìlù púpọ̀ ṣókí báyìí náà ní ọbẹ̀ oge. Ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ní jù báyìí lọ fún ti ọ̀sán òní yìí. Ẹ má gbàgbé fún ìròyìn síwájú sí àti ètò wa lọ́lọ́kanòjọ̀kan láti máa kàn sí wa lórí àwọn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa lójú òpó Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lójú òpó YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV, lójú òpó Instagram Gbàgede Ìmọ̀_22 náà la wà níbẹ̀. Kí a tún máa lọ, ẹ gbọ́ kókó onú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i.
Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ti kéde wípé àwọn ti yọ owó tó tó bílíọ̀nù 15 ó lé ní 400 náírà nínú àwọn owó tó jẹ́ kó máa wọ àpò ìjọba ìpínlẹ̀ gbogbo. Àwọn ẹ̀ṣọ́ aláàbò NSCDC tún ti ṣíṣọ lójú àwọn ọ̀bàyéjẹ̀yàn eléyìí tí wọ́n ní àwọn ibùdó ìfọpo eléyìí tí ò bá òfin mu nínú igbó kan ní ìpínlẹ̀ Rivers. Ìkan nínú àwọn adíje dupò sí ipò gómìnà ní ìpínlẹ̀ Ondo, òun náà ni ó ti gbẹ́mìí mì lóòrò ní. Ìgbòho, Sunday Ìgbòho àti Gani Adams wọ ṣòkòtò kan náà lórí ẹ̀sùn eléyìí tí Gani Adams yóò fi kan Sunday Ìgbòho lórí ìpànìyàn. Awakọ̀ kan ni wọ́n ti rọ́wọ́ tó ní ìpínlẹ̀ Ọ̀ṣun látàrí fífi ipá bá ọmọdébìnrin kan lò pọ̀ eléyìí tó já sí pàbó. Ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ní jù bẹ́ẹ̀ lọ fún ti ọ̀sán òní yìí. Olúṣọlá Oyènẹ́kan náà ló ti mú ìròyìn náà wá sí ojú wòran yín àti sétí ìgbọ́yìn. Ẹ ṣeun bẹ́ẹ̀ tí ń wò wá, ẹ̀ máa yẹ́sẹ̀ o.
Audio Jungle.